Houston, Texas la wà. Lórí òkè Princess Joseph rédíò ó ta wọ́n yọ. Amúlùdùn ni wọ́n, gbogbo ayé ló ti mọ̀ ọ́. Tá a bá rẹ́rìn ká mọ̀ pé arẹ́rìn. Òòdùn ni wọ́n, a kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Princess Joseph rédíò ó ta wọ́n yọ. Ẹ̀sán Yétúndé ló ní kí ẹ máa gbọ́. Princess Joseph rédíò ó ta wọ́n yọ.
At the Motherland African Food Market and Halal Meat, we have the delicious poundo with egusi soup, designer stew with white rice, amala with ewedu soup, bitter leaf soup, coconut rice, nkwobi, fish peri peri, chicken suya, beef suya, jollof rice and plantain, vegetables, abacha, and many more.
Motherland African Food Market and Halal Meat, 11328 Beechnut Street, Houston, Texas, 77072. admin@motherlandafricanfoodmarket.com. View our elaborate Motherland kitchen menu from our website. Order direct by calling 713-370-1637 or online through PayPal, DoorDash, Uber Eats, Grubhub, and Favor. Guaranteed fresh food, huge selection, lowest prices, clean store, and friendly staff. We have a quick money transfer at the Motherland African Food Market and Halal Meat. Our halal meat section is well equipped with daily fresh meat. Buy today and avail yourself a pleasantly different new shopping experience.
Hi, my name is Sunday. I am a professional tax preparer. Today, we're going to talk about easy way to pay IRS taxes. When you have a federal tax bill to pay, you have a number of payment options. You have three easy ways to pay electronically. You can pay online, by phone, using IRS to Go app. The best option is usually through IRS Direct Pay. Direct Pay lets you make a payment online directly through your checking or savings account, and you can pay your tax bill or make a quarterly estimated tax payment. No fee, no sign up. Check out Direct Pay on irs.gov/directpay. Another easy way to pay is through IRS to Go app. It gives you access to both Direct Pay or to pay by credit or debit card option. You can download IRS to Go for free. Thanks for watching this video. Please subscribe to this YouTube channel. If you find this video useful, please share. I am Sunday Babalola.
Ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ilé ayé ta wáyé o. Ayé yìí ogun. Ayé tótó, ayé tótó. Ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o.
Ṣé ẹ mọ̀ pé afọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ àpàgbà ń wèrè?
Ayé tótó, ayé tótó, ayé máa le. Bàbá ń gbèrò lábẹ́lẹ̀.
Béèyàn kan bá wà lókè èèpẹ̀ yìí tó ṣe pé
Láti fọmọ ẹ̀ ṣẹ́ṣọ́.
ọ̀rọ̀ tí ẹnìkan ní máa ń yé, òun nìkan ní ń bẹ lójú ọ̀nà, irú ẹni bẹ́ẹ̀ mọ̀ ti kú. Torí gbogbo èèyàn ó káwọ́ bọnú tí ó fi kó sí kòtò, kò sẹ́ni tí ó sọ fún pé ẹ sà, kòtò lẹ́mọ̀ ń wọ̀ ọ́ lọ́hùn, torí wọ́n mọ̀ pé báwọn bá sọ fún un, ó lè sọ fún wọn pé you see, àìṣe mathematics yín lẹ̀ ṣe mọ̀ pé kò sí kòtò nírú iwájú ibi tí mò ń lọ yìí, kò yẹ yín.
Ayé tótó, ayé tótó, ayé máa le. À ń rìn nílẹ̀, inú ń bẹ̀rẹ̀.
Bá a bá ń sọ̀rọ̀ lórí ètò yìí tá a fi ń kọ́gbọ́n, ẹ̀jẹ̀ á máa gbọ́ ká má kàn gbọ́ ṣáá, ẹ̀jẹ̀ á máa gbọ́ ká lè máa mọrú ìgbésẹ̀ tó yẹ ká máa gbé. Àní ṣubú dànù o, àní kó sí kòtò láṣẹ Ọlọ́run ọba mi òkè.
Inú bẹ́lẹ̀ sọ, ayé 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 o, ayé ta wà yí ogun ni. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ jẹ́ ń tètè múrin àjò pápápá lónìí nítorí pé mo fẹ́ ṣe yín lóore kan, mo fẹ́ ṣe yín láǹfààní kan tó nítumọ̀ lónìí o. Ẹ wò ó, n ó ṣe yín láǹfààní kan, oore ńlá. Bí n bá tiẹ̀ lè há owó fún yín pé kí n pé ẹ tẹ́wọ́ máa fún yín lówó, mo lè ṣe yín lóore pàtàkì tó ju pé kí n fún yín lówó, òní wọn ó sì ṣe fún yín lónìí.
Bí ò bá ṣorí ẹni, ayé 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 ta wà o, ayé gba pẹ̀lẹ́ o. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Táyé lolú èjìrẹ́ ọ̀kẹ́ ará ìsokùn wíńdí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, èjìmbá bímbájú, èjìmbá bímbá yọ̀, ọbẹ̀ kìsì bẹ́kẹ́ṣẹ́ fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ orílẹ̀ olówó kò bá wọn lọ, ọbẹ̀ sílé alákìísà ó sọ wọn donígbà aṣọ. Bùnmi kí n bá ọ relé, kìmí kí n padà lẹ́yìn ẹ, ọ̀kànbá bí èjì ló wọlé tọ̀ mí, èjìrẹ́ ọ̀yìn làkì ẹ̀dùn agbórí igi rétérété. Táíwò ló kọ́ mi, oyè yẹmi ní bàbá tó bí mi lọ́mọ. Princess Adéjọkẹ́ Phillips, àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Joxy B Radio Television tó kalẹ̀ sí Houston, Texas, nílùú Amẹ́ríkà ń bí tá a wà yìí. Alága gbogbo wa pátápátá káfàtà, Ọmọbọ́lájí Afọlábí BK, mo kí yín o, kò ní í bàjẹ́ fún yín.
Èèyàn ti darapọ̀ rẹpẹtẹ, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Dámilọ́lá Ìlọ̀rí ó ti wà ń bí o. Jọmí Flush àjọ wà ń bí ni. Àríyìbí Cousin láti ìlú Ìpàpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní Nàìjíríà nù o. Arẹwà ọmọ ọba òun náà ti wà ń bí. Wòlíì ajínrere àti olùṣọ́ àgùntàn Ọlátúnjí Olúṣọlá, àwọn náà ti wà ń bí. Kò ní burú, kò ní bàjẹ́. Wọ́n ní we are set to listen to your program once again tonight. Ẹ̀ka alẹ́ ń bẹ̀ ń kò ní bàjẹ́. Ọ̀làrẹ̀wájú Omiyinka James ó ní ẹkú iṣẹ́ o, Jẹ̀ṣà, kò ní bàjẹ́ o. Dámilọ́lá Ìlọ̀rí ní welcome on board. Dámilọ́lá Ìlọ̀rí, kò ní bàjẹ́. Àtinúkẹ́ Fágoróyè, mo kì í. Ọmọọba Prince Adéwálé Adébọ̀bóyè, bàbá àgbà, kò ní bàjẹ́ o. Báwo ni gbogbo United Kingdom ń bẹ̀ tó? Ẹ stay safe o, kò ní burú, kò ní bàjẹ́ o.
Ọbalọ́gbọ́n rẹ̀ mi, wọ́n fi sí ara rẹ̀. Ayé yìí ogun ni ó fẹsọ̀ jáyé. Tọ́balọ́gbọ́n rẹ̀ o, fi sí ara rẹ̀. Ayé yìí ogun ni ó fẹsọ̀ jáyé.
Ẹ jẹ́ kí n múrí àjò ń pápápá. Bẹ́ẹ̀ bá ń wò wá látòrí Facebook tàbí látòrí YouTube tàbí ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ ṣàkíyèsí pé n tó wà ní background ó yàtọ̀ sí n tó máa ń sábà wà ní background. Ṣe ẹ rẹ́ni tẹ́ ń wò ní background yẹn? Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn láìpẹ́. Ẹ jẹ́ kí n ṣàṣàrè parí ìtàn ìṣẹ̀lẹ̀ tá à ń bá bọ̀, nítorí pé mo sọ fún yín pé màá ṣe yín lóore kan, oore ńlá sì ní pàpà. Ńgbà ń bá débẹ̀, ẹ rí nǹkan tí mò ń sọ. Bàbá mi kan ti ń bẹ lójú òpó ń bí, táwọn náà ti darapọ̀ mọ́ wa. Olùṣọ́ àgùntàn ni wọ́n, olùkọ́ni ọ̀rọ̀ náà. Àwọn tó ṣe pé bí wọ́n bá sọ̀rọ̀ fún ọ nínú Bíbélì, ìwọ náà ó mọ̀ pé Bíbélì kọjá bá àti mọ́ káwọn ẹlòmíì kan ń ka Bíbélì bí ìtàn ògbójú ọdẹ nínú gbóòórùn mọ́lẹ̀. Pásítọ̀ Tósìn Michael Olúwatúnmibí, wọ́n ní good day sir, another mystery tonight. Bẹ́ẹ̀ ni ó bàbá, kò ní bàjẹ́. Àwọn ni pásítọ̀ CAC Mountain of Blessing tó wà ní Ìlasàn ní Lẹ́kí ní Nàìjíríà. Kò ní bàjẹ́. Mò ń rọ́wọ́ àdúrà yín o. Gbogbo yín pátápátá, àti Prince Wálé Adébọ̀bóyè, àti gbogbo yín, àti Jọ́sibí, àtàrí ìbí Cousin, àti Dámilọ́lá Ìlọ̀rí, gbogbo yín pátápátá ni mò ń rọ́wọ́ àdúrà yín. Kódà àdúrà tí Ọlárẹ̀wájú Omiyinka gan ń gbà fún wa lọ́tọ̀ lọ́tọ̀, ìyún gan tó, nítorí pé bí ọba gba àdúrà ń èdè Ìjẹ̀ṣà ní fi gbà á. Ṣe sì mọ̀ pé èèyàn bá gbàdúrà láwọn apá èdè àwọn apá abẹ́hùn Ìjẹ̀ṣà lọ Èkìtì, kíákíá lọ́lọ́run mọ̀ ń gbọ́. Ṣe mọ̀ pé èdè tí Jésù sọ nígbà tó kọ́kọ́ wá sáyé nù, abẹ́ gbàgbé ni. Ẹni mo wà pàṣà, ẹ má sọ bẹ́ẹ̀ o, bó ṣe rí nù. Bísí Àlùkò, mo kí yín o, òun náà ti wà ń bí. Ó ní great, láti Maryland làwọn ti darapọ̀ mọ́ ètò yìí. Bísí Àlùkò, kò ní burú, kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ó yá, ẹja múlẹ̀ àdó pápápá kí n tètè yá aṣọ yún tán kí n tó wá padà sọ́dọ̀ bàbá wòlíì Moses Ọlágúnjú. Mò ń bọ̀.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ bá ń tẹ́wọ́ àdúrà gbẹ̀mí tí máa ń ṣe lórí ètò yìí. Gbogbo yín pátápátá tẹ́ ẹ fi ibi tá a ti bí yín lẹ̀, tẹ́ ẹ wá lọ sílùú ìdálẹ̀, tẹ́ ẹ wá ń tẹ́ ẹ jẹ káàkiri, tẹ́ ẹ kó Ghana, tẹ́ ẹ kó Naija, tẹ́ ẹ wá sílùú Amẹ́ríkà, tẹ́ ẹ wá sí United Kingdom àti káàkiri káàkiri àgbáyé nítorí ń tẹ́ ẹ jẹ, ẹ ní pàdé ohun tí ó jẹ yín. Ṣe ń ṣàmì àdúrà? Ẹ wò ó, gbogbo àwọn tí wọ́n ti gẹ̀gùn dè yín pé ìwọ kẹ̀ a máa ba tiẹ̀ jẹ́ ni, agbára wọn ò ní ká yín o láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ẹ wá rí àwọn eléni pàtàkó jókòó dèdí tí wọ́n jókòó dè yín sílùú yín pé òun kẹ̀ ó kàn lọ Amẹ́ríkà ní bọ́ọ̀ tí lọ́ lọ́ọ́ bọ̀, ogun bọ́ọ̀ tí lọ́ lọ́ọ́ bọ̀ nínú àjò ayé yín, Ọlọ́run ọba mi òkè yóò bá yín ṣe pátápátá. Mo ní kẹ́ ẹ já múrí àjò ń pápápá, mi ò tiẹ̀ rẹ́ nìkankan kó ṣe àmì. Ó dáa náà, ẹ ṣàmì méje kí n máa gbọ́ níbi tí mo wà yìí, kí n gbọ́ àmì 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 lẹ́ẹ̀méje. Ọkọ ọba àdá ọba kò ní ṣayín lẹ́sẹ̀, ọwọ́ ayé ò ní tẹ̀ yín, porogodo ò ní lùjó fẹ́nìkọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run ọba mi òkè. Táíwò Ahmed, mo rọ́wọ́ rẹ o, mo rọ́wọ́ rẹ. Òun náà sọ pé àmì lórúkọ Jésù. Prince Rasheed Kareem Olúṣọlá, mo ti bá yín pàdé ń bí bó ṣe rí nù. Níbo la bá ní àjò ń dé? Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ abẹ́ gbàgbé ń dán. Bàbá wòlíì tó wá ṣe ìsọjí ní chọ́ọ̀chì tí mo sọ fún yín un ní Máfolúkù, bẹ́ẹ̀ bá ti wọkọ̀ látòṣòdì, kìí ṣe ń tó mù rárá. Látòṣòdì tẹ́ ẹ bá wọkọ̀ Máfolúkù, bẹ́ẹ̀ bá mọ bus stop tẹ́ ẹ ti bọ́ lẹ̀hún gangan gan, béèyàn bá sọ fún onímọ́tò pé ṣọ́ọ̀ṣì kan ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n ń pè ní Gospel Center ni mò ń lọ, kó mú. Mi ò wá mọ̀ bóyá pásítọ̀ tó wà ní ṣọ́ọ̀ṣì òun nígbà tí mò ń sọ yìí ló sì wà ń bẹ̀ dì sí i, ó ṣeé ṣe kí wọ́n ti gbé kúrò ń bẹ̀. Lọmọ yìí bá jẹ́wọ́, ló bá ṣàlàyé orí tẹ́ ẹ fẹ́ gbé ọwọ́ léhun níbi ìpàkọ́ òun, ibẹ̀ lójú òun gangan wà. Ojú tí ń bẹ níwájú rẹ̀ nǹkan táwọn wò yà ó ní mọ́kànlùgì lèyìn òun. Kí ló wá ń fẹ́ léyìí tí ń bẹ ń pàkọ́ yìí rí? Ó ní gbogbo àgbáyé lòun rí sátẹ́láìtì burúkú. Ẹlòmíì ó sá kúrò lẹ́kìtì, yóò mọ̀ sábọ̀ lókè àárín nílùú Èkó, yóò sá kúrò, yóò sá kúrò níléṣà, yóò sá kúrò ńkirè, yóò wà ní Èkó ní o kí wọ́n má bàa fojú sí mi lára. Ẹ tẹ́wọ́ àdúrà, ẹ jẹ́ n sáré sọ gbólóhùn yìí kí n sọ báyìí wípé gbogbo ojú tọ́ta lé bàbá yín fi ń mọ́nítọ̀ ayé yín, Ọlọ́run ọba mi òkè ó fi gígùn lónìí, yóò fọ́ dànù. Ẹ ṣàmì. Margaret Afọláyan, àmì méje mo pé ẹ ṣe, mẹ́ta péré lẹ́yìn ṣe. Wọ́n ní àmì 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 o. Mẹ́ta náà tó, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ti gbọ́. Tèmi ti ń tòótọ́. Mo sọ fún yín pé wọ́n béèrè pé kí làwọn wàá ṣe ní ìsìn, kí làwọn nǹkan tó ti dánwò. Ló bá ń ṣàlàyé wípé màmá tóun wà lọ́dọ̀ rẹ̀ yìí, mo ti pààrọ̀ ìfun tí ń bẹ nínú wọn, mo wá gbé ejò síbẹ̀ dípò ìfun tọ́lọ́hun dá síbẹ̀. Kí ni yóò máa ṣẹlẹ̀ sí ìyá? Ó ní tí wọ́n bá ń jẹun wọn ò ní yó. Níyà bá káwọ́ lérí, ló bá lọ sórí ìkúnlẹ̀ bẹ́ẹ̀ ló ṣubú pé ẹ gbà mí o, abájọ bóun bá ń dáná oúnjẹ, àwọn èèyàn máa ń wò ó ní pẹ̀lú àgbàlagbà wo rè tí ń jẹun bí ilé kín. Ó ní bóun bá parí odindi bọ́ọ̀lù àmàlà, ó ló lè yóò lẹ́sẹ̀kẹsẹ̀, tí ó bá tó ìṣẹ́jú 10 ebi ó ti máa pa òun.
Kí ni wàá ń jẹun nínú òun? Àṣejò ni wọ́n gbé sí nínú, àṣẹ ìfun rẹ̀ ti kú ò, wọ́n ti gbẹ́jò sí i. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò mi láwọlé sùn tòní, mo sọ fún yín pé bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ wà, ẹ ní pàdé atúnidá ayé o, ẹ ní pàdé atúnidá ayé láṣẹ Ọlọ́run ọba mi òkè. Tèmi ti ń tòótọ́ ní wọ́n bá béèrè pé ẹ̀yin ìwọ ọmọ yìí, báwo láti sọ̀rọ̀ rẹ sí báyìí? Ǹjọ́ ò ní bẹ̀rẹ̀ àwẹ̀ kó bẹ̀rẹ̀ àwẹ̀ ká lè gba gbogbo ẹ̀mí burúkú tí ń bẹ nù rẹ yìí, ká lè gbà kúrò ńbẹ̀, àbírú kí alẹ́ yìí? Òun àti wòlíì wojú ara wọn, bóyá wọ́n fúnra wọn ní sáìn ní o. Ṣe é mọ̀ pé ẹ̀yìn ẹlẹ́hàá tó ṣí sardine, bó sì jẹ́ gẹ́ṣà ni, kò sí láburú ń bẹ, àwọn ọ̀rọ̀ nù. Làwọn méjèèjì wojú ara wọn. Bàbá wòlíì bá sọ pé kí gbogbo àwọn tó wà ńbẹ̀ kí wọ́n bọ́ ta fáwọn, àwọn fẹ́ sọ̀rọ̀. Nígbà àwọn bọ́ ta tán ni ọba sọ pé tó ẹ̀yin ìwọ ọmọ yìí, bó o là á ṣe wá sọ̀rọ̀ rẹ báyìí tó o kú òun ẹgbẹ́ tó wà yìí, tó ò ní yọ àwọn òbí rẹ lẹ́nu mọ́? Ó ní ẹskísà, ẹ mọ́ yọra yín lẹ́nu, èmi ọmọ lè yí padà. Ẹ ń bá gbẹ̀mí àjẹ́ ní máa ń yí padà, ohun èé ṣe èèyàn débi tí òun ó yí padà, èyí ṣe èèyàn bíi bó ní bẹ́ẹ̀ ni òun ò lè yí padà. Nítorí ìdí èyí, ẹni kí wọ́n lọ́ọ́ pe àwọn òbí tó bí òun gangan gan, kí wọ́n lọ́ọ́ pè wọ́n wá, kí wọ́n wá ṣàlàyé ibi tí wọ́n ti tọrọ òun. Wọ́n tọrọ òun pé kí wọ́n ṣàlè lọ́mọ láyé ni, òun sì wá láti inú igi ìrókò, òun èé ṣe èèyàn tó gbẹ̀mí àjẹ́, òun ò lè yí padà, àfi kí wọ́n fóun láàyè kóun ó lo iye ẹjọ́ tóun ó lò, kóun ó sì máa lọ jẹ́jẹ́. Torí ìdí èyí, pásítọ̀, ẹ má gbà àwẹ̀ torí Ọlọ́run ò ní í gbọ́, òun ò lè paradà dèèyàn bó ṣe rí nù. Kí ni wòlíì wá fẹ́ ṣe? Lòun bá pè wọ́n wọlé padà pé ẹ wọlé o, a ti sọ̀rọ̀ kúnná, ìyá ọmọ yìí ọmọ dáadáa ni, ẹ wo owó yín ó sì máa sọnù, kò ní yé má sọnù, àmọ́ ẹ ṣáfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa yanjú ẹ̀, kẹ́ ẹ máa tù ú ní o, kẹ́ ẹ má nà mọ́ o, ẹ má nà mọ́ o. Kọ́lọ́hún ọba mi òkè kó ṣọ́ wa ń bẹ̀. Bó ṣe rí nù, ẹ rí pé ń ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, kì í ṣe ń tọ́ dáa.
Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Bàbá ń gbèrò lábẹ́lẹ̀ láti fọ ọmọ ẹ̀ ṣẹ́ṣọ́. Bàbá ń gbèrò lábẹ́lẹ̀ láti fọ ọmọ ẹ̀ ṣẹ́ṣọ́.
Mo sọ fún yín pé màá forí ìyún tì síbì kan, ń ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, ṣe rí i pé kì í ṣe ń tó bójú mu. Bẹ́ẹ̀ bá ṣègbéyàwó tọ́lọ́hún ò tí ì ṣọmọ, kì í ṣe é ní tẹramádùá mọ́tòrí rẹ̀ wá nǹkan kan lọ sọ́dọ̀ ẹlòmíín, má wá lọ sídìí igi ìrókò. Òun ṣiṣẹ́ ṣiṣẹ́, ò tí ì lówó, ò ṣe tẹramádùá, mọ́ tí ì jáwọ́ nú àwọn àwẹ̀ nǹkan nǹkan tí wọ́n pé ọmọ gbà ń. Bí wọ́n bá wá sọ fún ọ pé wò ó, àbọ̀ tẹ́ǹdì ni a ṣe kinní fún ọ, bọ́ bá jàṣejẹ rẹ̀ tán, a wá gbé àdóhùn sínú rẹ̀, owó bá dé, wò ó, ẹni tí ọmọ rí gan ó gbowó wá, wọn ò ní sọ repercussion rẹ̀ fún ọ. Ìgbà wọn bá ṣe é fún ọ tán ni wọ́n wàá sọ fún ọ pé tètè ná ń tọ́ fẹ́ nánú owó wọn, arákùnrin, kọ́ ọ ná gidi gan ni o, kọ́ ọ máa pe eléré lọ́sọ̀ọ̀sẹ̀, kọ́ ọ máa náwó fún wọn, torí pé owó wọn máa wá, torí pé ò ní lè lò kọjá ọdún 3 pẹ̀lú owó òun tí wọn ó fi túfọ̀ rẹ̀ pọ̀ lọ lọ́ọ́ bàbú ẹkún pé àbírú kí a lè lé irú owó wo lè yan ní lọ́dún 3. Ẹ wá wo ohun tó wá fọ́nì, òun ni pé bọ́tà èèyàn bá ti balẹ̀ wẹ́ẹ́rẹ́wẹ́ bákan, ẹ kàn déédéé rí i pé ṣe lọ́dún 3 òun ò ní pẹ́ mọ́. Ẹ rí i pé yóò mọ̀ ya bí ìyà bá ń jẹ èèyàn lọ́jọ́ máa ń pẹ́ pé ah, ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ìyá yìí, torí ìyà ń jẹ èèyàn ni. Bọ́kàn bá balẹ̀ kí á lọ́dún kan ó pè é ni wọ́n mọ̀ sọ fún yín pé ah, ìwòyí last year, lọ́ọ́ bá máa ronú pé ah, so ikú ò ní pẹ́ dé. Dúró dàsìkò Ọlọ́run fún ohun gbogbo láyé.
Ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Bàbá ń gbèrò.
Ṣẹ́ṣọ́ bàbá ń pèrò lábẹ́lẹ̀ láti fọmọ ẹ̀ ṣẹ́ṣọ́. Ilé ayé tá wá yìí o, ayé ayé ogun ni. Ayé tótó, ayé tótó, ayé máa lè. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa lè. Ayé tótó, ayé tótó, ayé máa lè. À ń rìn nílẹ̀, inú bẹ̀rẹ̀ ṣe, à ń jẹ fọ́sùn, inú bẹ̀rẹ̀ rán. À ń rìn nílẹ̀, inú bẹ̀rẹ̀ ṣe, à ń jẹ fọ́sùn, inú bẹ̀rẹ̀ rán. À ń wá kísà, inú bọ́lá ṣọ, ayé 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 o.
Hey, yàyàyàyàyà, ṣé ẹ wà nílé àbẹ́ròde? Méjèèjì ni mo forí ara wọn sọ bìkan náà. Lẹ́yìn tá a sọ yún tán la ṣẹ̀ṣẹ̀ wàá mú ti Ìjẹ̀bú Ìṣànyìn. Abẹ́ gbàgbé ń dán ń bọ̀ abá tìjẹ̀bú Ìṣànyìn dé. Ẹ rántí? Ah, oh my God, ó sì yẹ kẹ́ ẹ máa rántí o. A ti bá a débi tí ìsọjí odidi ọ̀sẹ̀ kan ti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n kọ́kọ́ ṣe ìsọjí ọ̀sẹ̀ kan ní ṣọ́ọ̀ṣì CAC tí ń bẹ ní Ìjẹ̀bú Òde ní Fọlágbadé? Alàgbà tí ń ta mọ́tò ń kò lóore ọ̀fẹ́ àti lọ sí ti Ìjẹ̀bú Òde ń, àmọ́ nígbà tí wọ́n kéde ti Ìṣànyìn, ó wà ńbẹ̀ jojúmọ́ nísìn wá. Nígbà tó di ọjọ́ Sunday, ṣe é rántí? Wọ́n ń tò wọlé, àwọn akọrin ń tò wọlé pẹ̀lú àwọn alàgbà àtìránṣẹ́ Ọlọ́run. Làwọn akọrin bọ́ sáàyè wọn ní bàbá wòlíì ní ń lọ sínú ọ́ńtà ló kọjá wájú ọmọ kékeré tá à ń sọ yìí. Lọmọ yìí bá fò ókè, lọ́ba lára rẹ̀ mọ́lẹ̀ níṣẹ́jú kan, àfi gbàá, àfi kẹ́ ẹ jẹ́ kó wọ́n sọ̀rọ̀. Bóun ọba sọ̀rọ̀, ibi yìí ó dàrú. Kí ló fẹ́ sọ ìwọ ọmọ yìí? Kí ìyá rẹ̀ ti bóde, kí ló ṣe ọ́ lágbájá? Ẹ bá mi gbà, bóyá wàrápá ló mú ẹ fílẹ̀, ẹ súnmọ́ yìí, wàrápá kọ́ ló mú, agbára Olúwa ló kọlù ú. Tèmi ti ń tòótọ́, ọmọ tó fò sókè tó jọra rẹ̀ mọ́lẹ̀ yìí, ọmọ bíbí inú bàbá tí ń ta mọ́tò níjẹ̀bú Òde ń tó jẹ́ alàgbà ní ṣọ́ọ̀ṣì ń ńlọmọ ọ̀hún. Lọmọ yìí bá tẹnu bọ̀rọ̀ láàárọ̀ kùtùkùtù Sunday, ló bá tẹnu bọ̀rọ̀ eré àwàdà, ńlọ́bá ṣàlàyé pé bàbá òun tí ò ní láárí mọ́ yìí, òun lòun bá tiẹ̀ jẹ́ o. Bàbá náà bá lanu, báwo ló ṣe bá tiẹ̀ jẹ́? Ńlọ́bá ṣàlàyé pé ẹgbẹ́ tí òun ń ṣe, ẹgbẹ́ òun, wọ́n sọ pé dandan dandan àfi tóun bá ba ti bàbá òun jẹ́. Ọ̀nà wo lòun wá gbà láti ba ti bàbá yìí jẹ́? Ó sọ wípé bàbá òun ó bá òun ní àjọṣepọ̀. Ní wọ́n bá mú un wọlé lọ, wọ́n mú wọn wọnú, a máa ń pe bìkan ní vestry, bí ilé ìwọṣọ nínú ṣọ́ọ̀ṣì níbi tí mò ń sọ yìí. Ní wọ́n bá mú wọn lọ ọbẹ̀, wọ́n lé gbogbo àwọn èèyàn sẹ́yìn. Ó yá, ó yá, ó yá, ẹ̀hún pastor, evangelist, ẹ máa bá ìsìn lọ kí nǹkan kan ó má bàjẹ́ nínú ìjọ. Ẹ fọkànbalẹ̀, a ó gbàdúrà fún, a mú lọ síbi tí a ó ti gbàdúrà fún. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ti ń ṣe, ọkàn àwọn èèyàn ò sí ń bi gbogbo ohun tí wọ́n ń ṣe.
Gbogbo àdúrà ìbẹ̀rẹ̀ ẹ̀sìn, akalẹ́sìn, gbogbo nǹkan nǹkan, ọkàn wọn ò sí ń bẹ̀. Ibi ọkàn wọn wà ni ọmọ tí wọ́n mú wọ ilé lọ pé àwọn fẹ́ gbọ́ díẹ̀ sí nínú tọ́mọ òun sọ. Ẹ ti mọ̀rọ̀ àwọn èèyàn, wọn a máa fẹ́ gbọ́. Bó ṣe ìwọ náà ń kọ́, ìwọ náà ò ní gbọ́. Àbọ̀mọ wọn kà tèmi náà pé mo wà lára àwọn tó ti dákó fún.
Ọlọ́gbọ́n rẹ̀ ni kó fi síkùn ara rẹ̀. Ayé yìí ogun ni ó fẹsọ̀ jáyé. Tó bá lọ́gbọ́n rẹ̀ o, fi síkùn ara rẹ̀. Ayé yìí ogun ni fẹsọ̀ jáyé. Ayé yìí ogun ni fẹsọ̀ jáyé. Ayé yìí ogun ni fẹsọ̀ jáyé.
Gbogbo ẹ̀yin èèyàn mi ní Nàìjà, ẹ̀ka alẹ́ ń bẹ̀ wọn o. Ṣé dáadáa mo bá yín? Ẹ̀yin ti United Kingdom, bóò lọ̀dọ̀ tí ń ṣe rí ń bẹ̀? Ẹ̀ka alẹ́ o. Tèmi ti ń tòótọ́ lọmọ yìí bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ó ní nínú ẹgbẹ́ àwọn, ó ní wọ́n fóun ní kinní kan bí ẹbu láti inú ẹgbẹ́ àwọn lọ́hùn-ún ní spiritual realm ní o. Kinní òun bí ẹbu ni. Ó ní wọ́n sọ pé tóun bá ti dójú ayé, kóun ó bu kinní òun sí oúnjẹ bàbá òun. Èèdì ni wọ́n ń pè é. Bí bàbá òun bá ti jẹ́, ó ní kò ní mọ tí ń ṣe mọ́, yóò máa wọ́nà bóun ó ti bá òun lò pọ̀ ni. Bóun ló ti wá ṣe é, ó lóun bù sínú oúnjẹ bàbá òun lálẹ́ ọjọ́ tá à ń sọ yìí, lọ́jọ́ àfiyèsí yìí. Bàbá rẹ̀ lọ síbi iṣẹ́ níjẹ̀bú Òde, ó padà sí Ìjẹ̀bú Ìṣànyìn. Bàbá ó sì jẹun lálẹ́, ó ti bu kinní òun sínú ọbẹ̀. Bàbá jẹ tán, bàbá a máa gbọ́ròyìn lálẹ́ kó tó sùn. Bàbá jókòó sí pálọ̀, ó lọ́ọ́ gbọ́ròyìn. Ọmọ rẹ̀ wá jókòó kọjú sí i lọ́ọ̀kan. Ọmọ náà wá ṣe ìtàn lẹ̀, ọkẹ́ ìtàn lẹ̀ dẹ́ndẹ́. Ẹ ti mọ bí àwọn oníkinníhun ti máa polówó ọjà. Ó ní lòun bá la tán lẹ̀ dẹ́ndẹ́ ńwájú dádì òun, ara bàbá ò lélẹ̀ mọ́. Ni bàbá bá ní, wo lágbájá, rí mi, rí mi, wo, má bọ̀, má bọ̀, come, mo fẹ́ rí ẹnu yàrá. Ẹ jọ̀ọ́, bàbá lè pe ọmọ rẹ̀ pé òun fẹ́ rí fọ́rọ̀ pàtàkì, kí ìyàwó béèrè pé kí a lọ̀rọ̀ òun. Ṣe mọ̀ pé tó bá ṣe pé ọmọ kan lọ́wọ́ láti ta, èèyàn ó fura pé bí bàbá ṣe pé òun mọ̀ kó bá mi, ẹ ń bá fi nǹkan rẹ̀ lẹ̀lẹ́ran ń gbé. Ṣùgbọ́n èèyàn ò ṣàlè bímọ rẹ̀ kéèyàn ó tún mọ suspect. Ló bá pe ọmọ wọlé, ó ní bó sì pé òun wọlé, ṣẹ̀sì mọ̀ pé iṣẹ́ tí ń rán láti inú ẹgbẹ́ ni. Bó ti fà wọ́n mọ́ra lòun náà yá bọ́ra, làwọn yá sáré ṣe kìíní tá a wíhun. Gbà tí wọ́n ti ṣe é tán, látọjọ́ tó ti ṣéhun ló ti wá di bárakú fún bàbá. Ló di pé ní gbogbo ìgbà ni bàbá ó mọ kẹ́ ẹ lójú, kẹ́ ẹ mú pé wọlé, tún ṣe ti bí títí tí táyé bàbá fi bàjẹ́. Bó ṣe rí nù, àbí tí mò ń sọ òye yín?
Inú bá lọ́sọ̀, ayé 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 o, ayé ta wà yí ogun ni. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé.
Kí láti ẹ̀ wá sọ̀rọ̀ ayé yìí sí? Ẹ wò ó, ẹ máa béèrè fún agbára ní gbogbo ìgbà, agbára tí kì í jẹ èdì. Ẹ mọ̀ pé bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ní fi ṣù. Agbára kan ń bẹnu Olódùmarè tó ṣe pé bẹ́ẹ̀ bá gbé agbára yìí wọ̀, bí wọ́n bá tiẹ̀ gbé èdì síwájú yín, ẹ ní rí jẹ. Bẹ́ẹ̀ bá sì ṣe èsì jẹ́, gbogbo àwọn tí wọ́n fún yín ní kinní ń jẹ, ẹ mọ̀ sópa wọ́n ni lẹ́ẹ̀bà máa yẹ̀dí. Bẹ́ẹ̀ tí ń yẹ̀dí báyìí ní sóhun wọn máa jábọ́ fúnra wọn ni wọ́n sá lọ. Ọwọ́ ayé ò ní tẹ̀ wá, èdè ayé ò ní mú wa, ẹ̀fún ayé ò ní mú wa, láṣẹ Ọlọ́run ọba mi òkè.
Èdè ayé kì í mú, agbára tí kì í jẹ èdì, agbára tó kọjá èdì, kọ́lọ́hún ọba mi òkè kó gbé wọ̀ wá tọmọtọmọ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Pretty Lady Temi Gold, mo rọwọ́ yín bí. Rántí Sódì pọ̀ láti Atlanta, kò ní í bàjẹ́ fún ọ. Agbára tí kì í jẹ èdì, Ọlọ́run ó gbé wọ̀ yín. Yétúndé Ògúnlẹ́yẹ, ẹ̀yin náà gbàgbára ọ̀hún bí mo ti ń sọ yìí. Pásítọ̀ wòlíì ajínrere Ọ̀làtúnjí Olúṣọlá, mo rọ́wọ́ yín o. Ó ní bàbá ikú ètò. Legacy Afeez, kò ní bàjẹ́. Comrade Gbèmíníyì Odùkọ̀yà, mo rọ́wọ́ yín. Bísí Àlùkò láti Maryland, Baltimore, mo rọ́wọ́ yín, kò ní bàjẹ́. Yàyàyàyàyà, àròjọ mùsùlùkùn, mo ní mo fẹ́ ṣe yín lóore kan. Hey. Bàbá kan ń bẹ ní Nàìjíríà. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò yìí ní Jọ́sibí Radio Television ní Houston, Texas, ni mo ti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí pé kí n jọ̀ọ́, wòlíì wo ni mo lè connect àwọn mọ́ ní Nàìjíríà tó lè gbàdúrà fáwọn, tó sì ṣe pé tó bá gbàdúrà fáwọn, ìyanu ó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tí mo ti sọ fún pé mi ò tí ì ní wòlíì kankan tí mo lè connect yín mọ́, pé ẹ jẹ́ máa ronú sí i, mo nídìí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ o. Mi ò fẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan. Èèyàn mélòó ni mo fẹ́ bá sọ̀rọ̀? Tí wọ́n bá ń sọ pé lára àwọn tí mo fọwọ́ wọn sọ̀yà, tí mo lè sọ fún yín pé bẹ́ẹ̀ bá pe ẹni yìí, tó bá lù yín jìbìtì, ẹ wò ó, ẹ fún wọn lówó nǹkan, ẹ wá pè mí, èmi ó dá padà fún yín níbi tí mo fọwọ́ sọ̀yà wọn dé. Prophet Moses Ọlágúnjú lórúkọ bàbá tí mò ń sọ yìí. Àwọn ni Ọlọ́run ń lò tí wọ́n jẹ́ adarí ìjọ Christ Apostolic Church, Agbára Ọlọ́run ní ń gbani ní gbogbo àgbáyé. Àwọn sì ni àwọn aláṣẹ ìjọ CAC ni wọ́n fi ṣe olùdarí gbogbo ìjọ tí mo dákọ fún yín, zone tí wọ́n ń pè ní Peace Zone. Wòlíì ni bàbá, àjíǹrere ni bàbá. Mo wá fẹ́ sọ fún yín tayọ̀tayọ̀ wípé gbogbo ẹ̀yin tí wákàtí yín ò bá tí ì kọjá àsìkò tiwọn, aago 10 ní aago ti Nàìjíríà lọ́dọ̀ tiwa ní Houston bí tó kù bí ìṣẹ́jú 10 yìí, tẹ́ ẹ bá lóore ọ̀fẹ́, ẹ lè join bàbá online fún àdúrà pàtàkì. Ẹ lè join bàbá fún àdúrà pàtàkì. Yàyàyàyàyàyàyà. Ó dáa, ẹ jẹ́ kí n fún yín ní link tẹ́ máa fi join wọn, nítorí pé ẹ láǹfààní láti join wọn ní ìsìn ní ìsìn láìpẹ́ yìí. Tó bá jẹ́ pé lórí Facebook lẹ ti fẹ́ join ní wọn, CAC Copem Worldwide. Ẹ jẹ́ kí n spell ẹ̀ fún yín: CACCC, C mẹ́ta ni o, CA àti C mẹ́ta, OPEM Worldwide. Ìyún ni pé CAC Copem, CACCCOPEM Worldwide. Tẹ́ ẹ bá lọ sórí Facebook báwọn, ẹ rí. Bó sì jẹ́ lórí Instagram náà ni, bẹ́ẹ̀ ṣe rí náà nu.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti lọ sórí YouTube, ó ní o, Copem TV lẹ́ẹ̀lọ́ wò, CCOPEM TV, CC ṣẹ̀rí Copem, Christ City of Peace Evangelical Mission, Christ City of Peace Evangelical Mission ló fi jẹ́ pé C méjì ni Copem TV, CCOPEM TV, bó ṣe rí nù. Tó bá di ọjọ́ 8 lónìí, mo fẹ́ mú ìṣẹ̀lẹ̀ kan wá fún yín. Ṣọ́jọ́ 8 nu àbíjọ́ Monday? Ẹ jẹ́ pàdé Monday, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ kan. Amẹ́ríkà wa ń bí lọ́mà ti ṣẹlẹ̀. Ọ̀dọ̀ bàbá Ọlágúnjú yìí ni a mọ̀ parí ẹ̀ sí. Àní ya wèrè tọmọtọmọ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ẹ rí ibi tí wọ́n ti jókòó sí Nàìjíríà rí, tí wọ́n sì tẹ bọ́tìn sí ẹni tó wà l'Amẹ́ríkà, tí wọ́n sì sọ fún pé kórí rẹ̀ ó dàrú, tó sì dìde ńlẹ̀ fúnra rẹ̀, tó sì ń fẹsẹ̀ rìn kiri kí wọ́n ó tó gbà mú. Ní wọ́n bá sọ fún pé tó àfi kó máa padà lọ́lé. Ẹni tó ti níwèé tó ti dọmọ Amẹ́ríkà ní wọ́n bá dá padà sílé pé kí wọ́n lọ tọ́jú ẹ̀. Ó rìn káàkiri Nàìjà náà díẹ̀ o. Ẹ gbọ́ gudugbẹ̀ lọ́jọ́ Monday láago 3 ọ̀sán tiwa ń bí, aago 9 alẹ́ yín ní Nàìjà, aago 9 ní United Kingdom. Bó ṣe rí nù, kò ní burú, kò ní bàjẹ́. Ẹ jẹ́ kí n wá ṣe yín lóore kan. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn àdúrà, tẹ́ ẹ fẹ́ràn àdúrà dáadáa, kí n tó dágbére kúrò lórí ètò yìí, ẹ jẹ́ kí n tú bàbá Ọlágúnjú lẹ̀, Prophet Evangelist Pastor Moses I. Ọlágúnjú. Ẹ jẹ́ n tú wọn lẹ̀ kí wọ́n gbàdúrà fún yín ní ìṣẹ́jú bíi méjì mẹ́ta kó tó di pé mo wá dágbére kúrò lórí ètò yìí. Ẹ̀yin dà, ẹ bá ń tẹ́wọ́ àdúrà kẹ́ ẹ múra láti gbàdúrà, mò ń bọ̀.
Kan bẹ ń bí tó gbà pọ́pọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé.
Someone is here That the word of God remaineth forever.
Kó fi agbára kí hallelujah kan ní ọ̀dọ̀ ẹ̀ dáadáa.
Power.
Hallelujah. Ó wá kígbe pé wà wá kígbe pé ìpín mi jáde nínú àhámọ́ ayé.
You now shout, "My destiny, leave the hidden places of the enemy."
Pariwo.
Shout.
Gbogbo ọwọ́ tó gbá ìràwọ̀ mi mú.
Every hand that has grabbed my stars.
Ṣáàbà ntí a máa oparia. Ohun tí ayé ń lé láyé rẹ ni mo fẹ́ gbàdúrà lé.
I am talking about the things that the enemy is pursuing in your life.
Ma ìtaparia. Ṣé ẹ lè porúkọ Jésù tí ó lò?
Can you call the name of Jesus aloud?
Sọ pé ẹni tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ pé má dì mí lọ́wọ́ mọ́ ìwọ̀n máa ń tọ́ ọ jẹ́.
Tell the person beside you that do not disturb me. I don't know who you are.
Sọ pé mi ò máa ń tọ́ ọ wá wá.
I don't know why you're here.
Ó tọ́ba tí a ní òun máa ń tó ń wá wá, sọ fún pé kò lè borí ẹ.
Tell him that you cannot overcome me.
Wá pariwo.
Shout.
Ọwọ́ tí a dìràwọ̀ mi mú.
Every hand that is holding on to my star,
Pé kò ní yọ.
that my star will never shine.
Ọlọ́run fi wọ́n rúbọ níwájú mi.
Lord, waste them in my front.
Ọ̀ya sọ́dàdúrà bẹ́ẹ̀.
Pray.
Wọ́n rúbọ. Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó pariwo.
I want you to shout aloud.
Tá a fẹ́ gbàdúrà lé lórí náà nìyẹn. Ẹ máa ẹ sọ fọlọ́n pé ẹ àwọn tó ṣáájú mi rí ìràwọ̀ mi.
The people that saw my star before me
Tí a dì lọ́wọ́.
and hindered my star.
Ọlọ́run fọ́ wọn lójú dànù.
Let them go blind. Begin to pray.
Jésù.
Jésù Kristi Olúwa wa. Ìránṣẹ́ Ọlọ́run tó bá ń torí owó ṣiṣẹ́ Olúwa kò lè ní. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run tí bá ń wá ire àwọn ọmọ Ọlọ́run kò lè ṣaláìní láéláé.
The one that is
At the Motherland African Food Market and Halal Meat, we have the delicious poundo with egusi soup, designer stew with white rice, amala with ewedu soup, bitter leaf soup, coconut rice, nkwobi, fish peri peri, chicken suya, beef suya, jollof rice and plantain, vegetables, abacha, and many more.
Motherland African Food Market and Halal Meat, 11328 Beechnut Street, Houston, Texas, 77072. Admin@motherlandafricanfoodmarket.com. View our elaborate Motherland kitchen menu from our website. Order direct by calling 713-370-1637 or online through PayPal, DoorDash, Uber Eats, Grubhub, and Favor. Guaranteed fresh food, huge selection, lowest prices, clean store, and friendly staff. We have a quick money transfer at the Motherland African Food Market in Halal Meat. Our Halal meat section is well equipped with daily fresh meat. Buy today and avail yourself a pleasantly different new shopping experience.
Kí la ti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí la ti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ jẹ́ kémi ó máa dágbére kúrò lórí ètò yìí lálẹ́ yìí nítorí pé àròjọ musolókun. Mo fẹ́ fi yín lẹ̀ kẹ́ ẹ lè ráàyè, kẹ́ ẹ lè lóore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ Prophet Moses I. Ọlágúnjú.
Bí o bá ṣorí ẹni, ayé tótó, ayé tótó.
Ẹni tí bàbá Abíára Dr. SK Abíára tó sọ ní London ní chọ́ọ̀chì bàbá Abíára gangan gan pé ọmọkùnrin tí ẹ̀ ń wò yìí ọmọ mi ni. Ó ní ẹ̀yin ènìyàn mi, ó ní ìpàdé àdúrà kan tó máa ń gbà ní January, first Sunday in January, Monday ẹ̀ ló máa ń bẹ̀rẹ̀. Ó ní ọ̀sẹ̀ 2 ni ó sì fi gbàdúrà yìí lórí òkè lọ́dọ̀ rẹ̀ nílùú Ìbàdàn. Ó ní ẹnikẹ́ni nínú yín tó bá lóore ọ̀fẹ́ kó lọ nítorí pé àdúrà máa ń gbà ń bẹ̀. Èmi náà ti débẹ̀. Bí ọmọ yìí bá gba kọ́bọ̀ lọ́wọ́ yín tẹ́ ẹ gbé ṣòro débẹ̀ tó ní ẹ mú iye báyìí wá, ó ní ẹ fún un kẹ́ ẹ wá gbowó yẹn lọ́wọ́ mi torí ọmọ tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà ni.
Ayé máa lé. Kí la ti máa ṣayé yìí sí o, kò yé mi.
CAC Copem Worldwide, CACCCOPEM Worldwide.
Ayé tótó, ayé tótó, ayé máa lé. Ayé tótó, ayé tótó, ayé máa lé.
Ẹ jẹ́ kí n fún yín lórí ọ̀fẹ́ kẹ́ ẹ máa tẹ̀ ní kọ̀ọ̀kan.
Láti fọmọ ẹ̀ṣẹ́ ṣọ́, bàbá pẹ̀lú lábẹ́.
Ṣé ẹ ti tẹ sí? Ẹ tún tẹ ẹ́, kẹ́ ẹ tún tẹ sí, ó já CAC báwọn.
Kẹ́ ẹ wá fi sí méjì kún wájú, kẹ́ ẹ wá fi opem tẹ̀lé. Ẹ kọ́ papọ̀ ní o, OPEM, opem, àti worldwide, WORLDWIDE. Bẹ́ẹ̀ ṣe rí rèé lórí Facebook, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe rí lórí Instagram. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n mà ti bẹ̀rẹ̀. Èmi náà ti darapọ̀ mọ́ wọn, mo darapọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan bí o. Tó bá ṣe é ṣe lágbára Ọlọ́run ọba mi òkè, ẹ gbóhùn bàbá yìí lọ́jọ́ Monday. Màá gbìyànjú pé kí wọ́n lè bá wa sọ̀rọ̀ lọ́jọ́ Monday, torí pé ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ ní Monday, ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ ń parí sí. Ẹ gbọ́ gúdúgbà o, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Copem TV, CCOPEM TV. Kaftan shoe ńlá o, yóò mọ̀ dáa fún ọmọ lọ́wọ́ rẹ̀. Kaftan shoe, Bísí Àlùkò, mo rí gbogbo ìfẹ́ àti ìdùnnú tó o ṣe sétò yìí, kò ní í bàjẹ́ o, kò ní í bàjẹ́. Àyàngbẹ̀sán Olúwaṣẹ́gun, mo rí ọ o, kò ní í bàjẹ́ o. Ṣẹ́fì Sáúlà, mo rọ́wọ́ yín. Àbáyọ̀mí Ọlámilẹ́kan, kò ní í burú fún ọ, yóò mọ̀ dáa ni, kò ní í bàjẹ́. Jonathan Gànàgànà, òun náà wà lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tí mi ò rántí sọ ń pa rẹ̀, Pásítọ̀ Tósìn Michael Olúwatúnmibí, wọ́n ní we need to be spiritually equipped. Bó ṣe rí nù, Yorùbá rẹ̀ lèmi sọ, ẹ̀yin sọ léèbó. Bá a bá ti gbẹ́sà kan mọ́lájú, èmi a máa pé ìsà pinnu. Táíwò ló kọ́ mi, oyè Yẹmí ní bàbá tó bí mi lọ́mọ. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Jọ́sibí Radio Television, Princess Adéjọkẹ́ Phillips, kò ní í bàjẹ́. Ọmọbọ́lájí Àfọlábí, chairman wa níléeṣẹ́ yìí, porogodo ò ní lùjó fún ọ láṣẹ Ọlọ́run ọba mi òkè. The chair, kò ní í bàjẹ́ o. Táíwò ló kọ́ mi, Oyèyẹmí ní bàbá tó bí mi lọ́mọ. Títí Monday tá a tún jọ máa pàdé láago 9 alẹ́ yín Naija, láago 9 alẹ́ yín ní United Kingdom, láago 4 ìrọ̀lẹ́ ní gbogbo East Coast, títí láti New York wá sí Jersey, lọ sí Maryland, Baltimore, lọ sí Philly, lọ sí Washington àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aago 4 ìrọ̀lẹ́ yín, 3 ọ̀sán Houston, Texas, títí lọ dé Chicago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní í bàjẹ́ o. Porogodo ò ní lùjó fẹ́nìkọ̀ọ̀kan wa, orí wa ó kànkè. Mo kì í pé ire ńlá kàbìtì.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le.
Hi, my name is Sunday. I am a professional tax preparer. Today, we're going to talk about easy way to pay IRS taxes. When you have a federal tax bill to pay, you have a number of payment options. You have three easy ways to pay electronically. You can pay online, by phone, using IRS to Go app. The best option is usually through IRS Direct Pay. Direct Pay lets you make a payment online directly through your checking or savings account, and you can pay your tax bill or make a quarterly estimated tax payment. No fee, no sign up. Check out Direct Pay on irs.gov/directpay. Another easy way to pay is through IRS to Go app. It gives you access to both Direct Pay or to pay by credit or debit card option. You can download IRS to Go for free. Thanks for watching this video. Please subscribe to this YouTube channel. If you find this video useful, please share. I am Sunday Babalola.
Ẹ dẹ́kun, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wa tẹ́lẹ̀.
Ẹ mà kú dédé wòye, ẹ̀yin èèyàn wa gbogbo tẹ̀ tí ń wò wá.
Àríkọ́gbọ́n mà lètò yìí, àríkọ́gbọ́n gidi gan-an ni. Ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń kọ́ni lóye.
Iléeṣẹ́ Jokceebe FM Radio.
Ní gbogbo ọjọ́ Monday.
Ọjọ́ Ajé lágogo 3 ọ̀sán ti Houston, Texas.
Ẹ darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ Jokceebe FM Radio. Má yí kúrò ńbẹ̀ o, ibẹ̀ ni kẹ́ máa gbé sí.
Níbikíbi tí ẹ bá wà, ẹ sáré tètè, ètò yìí ó ti délẹ̀, ó ti jìnnà gbọ́ngbọ́n sí nǹkan sí lọ́sọ̀ọ̀sẹ̀.
Fún ìpolówó ọjà tàbí láti ṣe onígbọ̀wọ́ ètò àríkọ́gbọ́n yìí, nọ́mbà wa ló ń lọ yìí, ẹ pè wá, ọ̀dọ̀ wa ló máa já sí.
Bẹ́ẹ̀ tí ń pè wá, bẹ́ẹ̀ la máa jẹ́ yín.
Àríkọ́gbọ́n lètò ní gbogbo ọjọ́ Ajé, ọjọ́ Monday.
Lágogo 3 ọ̀sán ti Houston.
Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá.